Ah, ó dùn mọ́ mi gẹ́gẹ́. Lizzy Anjorin, how market, how market? Mo sọ fún ẹ pé ò ní nǹkan kan tó fẹ́ lò nípa mi. Kò yé ìyá ẹ̀, ó ti yé ìyá ẹ̀. O kọ́kọ́ gbé bàbá Anna síta níjọ́ Monday, o gbé bàbá Máyọ̀wá tẹ̀lé. Jẹ́ nítorí Ọlọ́run, ṣé mo sá? Mo sọ fún ẹ pé nǹkan máa ṣe rẹ̀ ni. Ó mọ̀ pé mo sọ fún ẹ, wàá ṣe rẹ̀. Ìwọ ló ní dirty linen. Kò yé ẹ. Ibo ló ti rí gbà tán gbé tán sọ fún ẹ pé ńgbà tó gbé bàbá Anna jáde, wọ́n sọ fún ẹ pé ó lè ní ìwọ fẹ́ olè? Kò yé ìyá ẹ. Ẹni tó bí Rótìmí, olè ló ń jà, jagun mẹ́ni, ó máa ń jalè ni. Ó rí pé record àwọn tèmi bímọ fún, rí pé record wọn clean, they have a clean record. Wò gbé sí ayé Rótìmí, wọ́n bí Rótìmí ṣe dàbí ọmọ ọ̀dàn lọ́dọ̀ ẹ̀. Ó rà àwọn ọmọ mi, ó rà àwọn aṣọ tó ń wọ̀ ní ìyá ẹ̀ ò lè wọ̀. Ọlọ́run flọ́rí ikú tó wà lọ́dún ẹ̀ tó gbà lọ́wọ́ Rótìmí gan, ó tọ́jú ẹ̀. Wá ṣó òṣì tó ń wọ̀ fún flọ́rí ikú, kí flọ́rí ikú má lè wọ designer, àfi tó bá pé, àfi tó bá fẹ́ ṣe birthday nìkan ló máa lọ ra AliExpress jọ fún, kó má lè wọṣọ gidi. Wo ògbé tí ayé ẹ̀. Ọmọ tó gbà lọ́wọ́, kí ló wúkọ ẹ̀ lọ́wọ́ Rótìmí náà, abirùn náà lòun náà, because ó lọ fi àṣírí bíbò. Ó lóyún mọ́tò ẹ̀. Mo ṣe sọ fún ẹ pé fún mi ní ibi tó ti ṣe antenatal ní Nàìjíríà, ó lè fún mi. Ó lóyún, ò bímọ. Rótìmí ló lọ́mọ. Wọ́n gbé bá certificate ọmọ yẹn jáde, ó dùn ẹ̀. Ó pe Rótìmí, ó bàjá nígbà tó gbé bá certificate jáde, because ibi tí Rótìmí ń gbé, àwọn ló gbé bá certificate ọmọ yẹn sórí social media tó gbé fẹ́ sábọ̀d. Ó pe Rótìmí, ó bàjá, ó bá ọmọ yẹn jà. Òye yà, ọmọ Rótìmí ló lọ́mọ. Ibi tó ti mú yàn, má bẹ́ẹ̀ gbé sórí Facebook. Ibi tí Rótìmí ti ń fọmọ yẹn lọ́yàn, má bẹ́ẹ̀ gbé sórí Facebook. Rótìmí ló ní ọmọ, ò bímọ sáyé. Nǹkan tó máa ṣe ń sáré nìyẹn, tó máa ṣe ń ṣépè fáwọn ọmọ lọ́mọ. Ò bímọ, ó dùn ẹ́ pé ò lọ́mọ bí lọ́yìn. Nítorí ẹ̀yin obìnrin tẹ máa ń wá owó ìkánjú owó, ẹ fi Lizzy sí àrípọ́ngbọ́n. Kí ló wà nínú owó tó ní láyé ẹ̀ tó nísìnyí? Kí ló wà nínú owó tó ní láyé ẹ̀ tí ìgbésí ayé ẹ̀ ò dáa? Kò sẹ́ni kankan tó súnmọ́ Lizzy, kò sẹ́ni tó lè bá ṣe. Ṣé kò yẹ yín sìn? Nígbà tẹ́mi àti ẹjọ́ ń ṣe yẹn, àwọn ọmọ ẹ̀gbọ́n mi tó máa ń pè, tó máa ń lọ sí gbogbo nǹkan fún mi, ó fẹ́ fún àwọn ọmọ yẹn. Ẹ má máa ṣojú kòkòrò nílé ayé yìí. Kò yé ẹ ń sìn. Ta ní pé ní ọjọ́ tèmi mo ti fún Lizzy ní account àwọn ẹ̀gbọ́n mi ni. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ. Ó ṣeé ṣe kí n má lè sọ̀rọ̀, ó ṣeé ṣe kí n dákẹ́, kí n ṣe àrìndì. Kò sí bó ṣe lè sọ pé kí n fún àwọn ní account àwọn ẹ̀gbọ́n mi. Mo máa ń sọ fún wọn pé àwọn yẹn, wọn ò ní gbà, wọn ò ní gbà, wọn ò ní gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ní, má worry, because wọ́n ń bẹ́ẹ̀ ṣe. So báwo mo ṣe fẹ́ sọ fún wọn pé kí wọ́n má account wa? Don't be too nílé ayé yìí, do you understand? Don't be too forward. Ó ti yẹ ẹ́ sìn. Don't be too forward. Má sún mọ́yàn torí nǹkan tó fẹ́ gé ní lára ẹni yẹn, because ó ṣeé ṣe kó yẹ kó fẹ́ fi ṣe é láburú ni. Tó ti yẹ ẹ́ sìn, kò rí nǹkan kan lò. Ó yẹ ẹ́ sìn, kò rí nothing lò. Ìgbà tó gbé àná jáde, kí làwọn èèyàn sọ? Wọn ò believe pé mi gan. Mo sọ fún yín lórí social media yìí pé jọ́ tí n bá máa gbé ọmọ mi jáde, ẹ̀ ní believe pé is my daughter. Ẹni ọ̀kan péré tó ti rí ọmọ mi tó bá yín gbé jáde nígbà yẹn, òun ni Dorcas, nígbà tó wà ní 12 years. Kò yé yín? Tẹ́mi àti Anna bá rìn lójú títì, kò yé yín? Táyà bá wá sí bíbà, gbogbo àwọn bíbà máa ń lanu ni. Gbogbo àwọn boys tó wà níbí, wọ́n máa ń lanu ni. Tó bá wá síbi, tó bá dá customer lóhùn, tí bá sọ pé Anna mà nìyẹn, wọ́n máa tún wò, wọ́n máa wò mí, wọ́n máa tún wò, wọ́n máa wò mí. Màá ní Anna nìyẹn. Àwọn customer tó máa ń wá síbà, òòrùn ọmọ ni ó yàtọ̀ sí ọmọ abirùn tó bí náà, ó yàtọ̀ sí flọ́rí ikú, flọ́rí òfò, flọ́rí àdánù. Ó yí pé ó yàtọ̀ ní ọmọ yàtọ̀ náà, a má bàa lù kan pa. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bímọ fún ẹni tẹ́sẹ̀ ti rọ̀, mo bímọ fólè. Kò yẹ, mo bímọ fólè. Bàbá Anna tó kọ́kọ́ tí mo bí Anna fún, billionaire ni. Ó rí bó ṣe pé ni ó pé lọ́mọkùnrin. Àtó ẹ̀ òun ló di Anna yẹn, àtó ẹ̀ ló di Anna yẹn. Ó jó ẹ, ó dùn ẹ, ó ṣe ẹ bákanbàkan. Ìwọ náà wo owó àwọn ọmọ tó ń bí, àwọn ọmọ tó ń ṣe ọmọ tó ń gbó bí ewúrẹ́. Owó ọmọ tó bí jọ nítorí Ọlọ́run. Ṣọ́ fún ẹ ní kí ló wúkọ ẹ? Wọ́n fún ẹ ní gold ìgbà tó gbé Anna jáde sí. Ta ló fún ẹ ní gold? Kí ló dé tó ń delete gbogbo àwọn comment àwọn èèyàn?
Wọ́n fún ẹ lépè ni, èpè gidi ló ń fún ẹ. Kò yé ìyá ẹ. Wọ́n fún ẹ ní bàbá èpè gidi. Ṣé kò yé ìyá ẹ? Ọmọ ẹ ò kàwé náà. Rótìmí tó gbé wá sórí social media tó sọ pé ọmọ ẹ ni kò kàwé. Wo bí ìgbésí ayé ẹ ṣe rí, wo bí ìgbésí ayé Rótìmí ṣe rí. Wáyé Rótìmí, Rótìmí tuntun bímọ kejì o ní Amẹ́ríkà o, tó wá parọ́ fún wa lórí social media pé ó lóyún. Tó bá ń ṣe kíní olè yẹn, gbogbo nǹkan tó ṣe bàjẹ́ lọ́wọ́ ẹ, wọ́n bà gbogbo nǹkan jẹ́ fún ẹ ni. O ò tẹ́rú tó ń travel. Ọlọ́run mọ̀ mọ̀ bá tiẹ̀ jẹ́ náà. Ọmọ Yorùbá má lọ́mọ láyé. Ọmọ Rótìmí yẹn, o wàá máa lọ síbẹ̀, wàá máa lọ kó gbogbo ẹ̀ wá ni, wàá máa sọ pé wọ́n ló bí. Ṣé láti orí ẹja òun ló fún Rótìmí lóyún ni? Ṣé láti orí ẹja ló fún Rótìmí lóyún? Because àríbi tó ti ṣe antenatal, a béèrè lọ́wọ́ ẹ̀ ni, àríbi tó ti ṣe antenatal. Ìwọ wá ń tiẹ̀, Àríkẹ́, Àríkẹ́ aláyé bàjẹ́. Orí ìgbésí ayé ẹ̀ bó ṣe gbàsé ìgbésí ayé ẹ̀ jẹ́. Ọkùnrin ẹyọ kan ṣoṣo tó yẹ kó fi ẹ láyé ẹ tó jẹ́ Wálé, Lizzy ń bá sùn ni. Lizzy ń bá Wálé, ẹni tó yẹ kó fẹ́ Àríkẹ́ sùn, Lizzy ń bá sùn ni. A dẹ̀ máa gbé fọ́tò Wálé jáde àti voice note Wálé. Wálé máa wá ṣe interview bíbá. Lizzy Anjorin, mo sọ fún ẹ, máa dìgì ju àwọn tó ti ṣiṣẹ́ ẹ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá Àríkẹ́. Ká Lizzy Anjorin, ó ká Lizzy Anjorin àti Wálé tó wá tó fẹ́ fẹ́ Àríkẹ́ kamú. Ó mú, ó bá Lizzy Anjorin àti Wálé lórí bẹ́ẹ̀dì tó ń dóra wọn. Àríkẹ́ kamú. Ìdí tí Àríkẹ́ ò ṣe rọ́kọ fẹ́ látọ̀dún yìí, tí ò sẹ́ni kankan tó fẹ́ fẹ́, abálájọ táríkẹ́ fi gbójú ẹ lọ. Àríkẹ́ wá dàbí grandma. Àríkẹ́ wá dàbí grandma Florida. Kí ló ń wá grandma kiri lórí social media fún, tí grandma wà nínú ilé ẹ? Àríkẹ́ wá di grandma Florida. Àríkẹ́ ò bímọ láyé because ọkùnrin kan ṣoṣo tọ́lọ́run sọ pé kó wá fẹ́ Àríkẹ́, ìyẹn Wálé, ṣé kò yé ya ẹ̀? Ó bá sùn, ó mú Wálé bá, ó bá sùn ni ìgbà tí ò sẹ́ni tó fẹ́ fẹ́. Ta ló fẹ́ fẹ́ elégbò? Ta ló fẹ́ fẹ́ ẹni tí ò bò ẹ̀hún, ẹni tó ti fi ìgbésí ayé wọn bẹ́ẹ̀, tó ti fi ṣògùn owó? Ta ló fẹ́ fẹ́ Lizzy Anjorin? Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ fẹ́? Sọ fún mi, ta ló fẹ́ fẹ́ ẹni tí ó ti fi òbó ẹ̀ tó ti fi ṣe ògùn owó? Ta ló fẹ́ fẹ́? Ó mọ márùn sáwọn ọkùnrin ni, kò yẹ. Elébi bíi ti là tí orí ẹja nìkan náà ló máa fẹ́ sílẹ̀. Elébi tó ti ná gbàrà, tó ti ná gbòòrò, tó ti tí gbogbo obìnrin tó wà nílé ayé ti bímọ fún tán, tó wá ń wábì kan tó fẹ́ kú sí. Kò yé ìyá ẹ. Elébi bíi ti làtí náà ni, kò yé ìyá ẹ. Mo ní mo máa shock ayé ẹ. You think I'm joking? Mo sọ fún ẹ pé kó o da gbogbo tọwọ́ ẹ lẹ̀, kémi wá bẹ́ẹ̀ ya iná yẹn. Mo fẹ́ bẹ́ẹ̀ jà kó mi ẹ̀ ya iná yẹn. Kò yé ìyá ẹ. Da tọwọ́ ẹ lẹ̀. Ó rí àwọn ọmọ tó ó rí ibi tí Anna ti ṣe bẹ́ẹ̀ díẹ̀ ni. Ó rí picture tí mo gbé sórí Facebook. Ó rí èmi tí mo lè wo ṣoṣo tí mo máa fúnyàn ní 1 million. Ó mọ̀ pé ayé ẹ máa bàjẹ́ tó bá ráwọn ọmọ mi. Ó ní rí wọn nínú ìdọ̀tí. Ọlọ́run, ó ní rí wọn nínú ìdọ̀tí. Kò yé ìyá. Ó ní rí wọn nínú ìdọ̀tí. Kò yẹ. Ó ní rí ọmọ mi nínú ìdọ̀tí. Ó ní rí ọmọ mi pẹ̀lú Primark. Kò yé ìyá ẹ̀. Mo fọ́nbù ẹ̀kú di. Ó ti yé ìyá ẹ̀. Ó ní rí ọmọ mi pẹ̀lú ṣí aṣọ òfò lọ́rùn. Ìyá ẹ̀ tó máa fi kú, ò lè wọṣọ tí Anna wọ̀ yìí. Tó máa fi kú, ò lè wọ̀. Ó rọ́ ọmọ ní ọmọ tó sinẹ. Ó rọ́ ọmọ bó ṣe fine. Gbé kan jáde nínú àwọn ọmọ ẹ̀ tó rí bí Anna. Gbé jáde, gbé kan jáde. Wig tí Anna lò sórí yẹn, yálà ìyá ò lè lò ó. 1,350 ló ń tà. Ìyá ẹ̀ tó máa fi kú kò lè lo wig yẹn. Wig tí Anna lò sórí yẹn, tí ìyá ẹ̀ máa fi kú kò lè lo wig yẹn. Táyé ìyá ẹ̀ máa fi bend, kò lè lo. Kò yé ìyá ẹ̀. Tí bá wá gbé ìgbà tó ṣe 19 years birthday, tí bá bẹ́ẹ̀ gbé jáde, ó máa má die. You go die, you go die, because ọmọ nà ọmọ pa ọmọ nà ọmọ ni. Mo ò bẹ́ ọmọ ti gbé ìgbà tó ṣe ẹmọ táwọn ọmọ wa lọ sí form 6. Ṣé ti yẹ yín sí? Tó pé form 6 ní Anna lọ. Anna ò lọ sí college, ó lọ sí form 6. Form 6 is a very good grade, ó ti yẹ yín sí, than college. Ṣé kò yẹ yín sí? Form 6 is a very good grade. Ṣé kò yẹ yín? Anna lọ sí form 6. Ìgbà tó wá fẹ́ ṣe prom, ó rà aṣọ tó wọ̀ ní Amẹ́ríkà ni mo ti order dress yẹn wá sí UK. Amẹ́ríkà. Ìgbà tí màmá kan báyìí wá sí bíbá tó rí Anna, ó ti yẹ, ó ní òun fẹ́ website yẹn, nítorí pé ó ti wà too expensive, mi lè send website yẹn sí màmá yẹn. Ó ti yẹ. Amẹ́ríkà ni mo ti ra aṣọ pọ́n mẹ́ nígbà tó wà ní form 6. Gbé bá mi gbé fídíò yẹn jáde náà, kọ́ ọmọ ọmọ ṣe nà ìyá ẹ̀ pa. Jẹ́ kọ́ ọmọ ó rí pé kò kúrú ni, kò dẹ̀ bend ẹsẹ̀, kò dẹ̀ bend roller sí òsì, kò máa kán sẹ́gbẹ̀ẹ́ bíi tó lórí burúkú ẹ. Jọ, kí ló ṣe flọ́rí ikú lẹ́sẹ̀? Kí ló dé tẹ́sẹ̀ rí báyìí? Lámì ege yìí báyìí, lámì ege yìí. Ó rí àwọn ọmọ mi ni, ẹsẹ̀ wo ló bend inú ẹsẹ̀ wọn? Ẹ wọn ní colour riot. Kò yé ìyá ẹ. Ọmọ ẹ ò ṣe é rí. Ọlọ́run mo fi ṣẹlẹ̀ rí. Ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ kò wù mí. Wọ́n lè fi ọmọ ẹ, wọ́n lè fi ọmọ ẹ, wọ́n lè fi tọrọ ọmọ. Ẹni tí ò lọ́mọ láyé kò lè lo ọmọ ẹ láti fi tọrọ ọmọ, because ó bímọ, ó bímọ sáyé. Kò yé ìyá ẹ. Rótìmí ló ní ọ Florida. Rótìmí gangan ni ìyá Florida. Ìwọ kọ́ ló ní Florida. Ó bí ọmọ. Jẹ́ kí ayé mọ̀ níbi tí o ti róyún. Oyún wo ló ní? Ìtorí ẹ̀ ló ṣe mú Rótìmí lọ sí Amẹ́ríkà. Kò yẹ ẹ. Ṣebí Nàìjíríà ni Rótìmí ń gbé pẹ̀lú ẹ. Kò yé ìyá ẹ. Òun oyún Rótìmí, òun ló ṣe lọ bá Rótìmí l'Amẹ́ríkà láti lè gbé ọmọ yẹn wá sí Nàìjíríà láti sọ pé wọ́n ló ní. Kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tó máa ń sọ fún ẹ pé oyún kí ló wúkọ ẹ ló gbé, wàá máa ké? Kí ló dé yẹ pé gbogbo ìgbà tó máa ti sọ fún ẹ pé oyún rọ́bà, tí wọn náà dẹ̀ mọ̀ pé oyún rọ́bà ni, àwọn tẹjọ́ ń gbé gan mọ̀ pé oyún rọ́bà ló ní. Àwọn tẹjọ́ ń gbé tó kàn fáà oyún rọ́bà ló ní. Ó lóyún, ó lóyún kankan. Kò yẹ. Ó jí ọmọ Florida, ọmọ kí lorúkọ ẹ, Rótìmí, ó jí gbé wá sí Nàìjíríà ni. Ìwọ kọ́ ló bímọ, ó lè bímọ láyé ẹ tó máa fi kúrò láyé. Níbo ló ti fẹ́ rí? Sọ womb náà tó fẹ́ bí ọmọ yẹn sí. Sọ womb tó fẹ́ fi gbé ọmọ yẹn náà. Ṣé èyí tó ti fi ṣògùn owó, àbí èyí tó ti rupture, àbí èyí tó ti bàjẹ́, èyí tó ti fi ṣaṣẹ́wó? Sọ fún mi. Ó mọ story tó máa wá ń sọ ni pé ìgbà tó bí Rótìmí, ó máa gbọ́ story ìwèrè tó sọ o, bí ẹni tí ò ní ìyá láyé. Máa gbọ́ o, gbogbo ìgbà tó sọ pé ó bí Rótìmí yẹn, ìyá ẹ̀ wà nù ayé o. Ìyá ẹ̀ Rónkẹ́ Abíọ́lá ó wà láyé, kò ṣe pé kò sí láyé. Ó ní ìgbà tó bí Rótìmí, ó wá lọ sí, máa gbọ́ o, ó wá sọ pé ó lọ sílùú Haúsá. Ìgbà tó gbélé Haúsá, tó bá wọn gbé díẹ̀, ó wá fi Rótìmí sílẹ̀. Ó wá ní pé ó dìgbà tó bá make ẹ̀ kó tó lọ gbé. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ìwọ kọ́ ló bímọ. Kò possible. Ẹni tó bá bí ọmọ ẹ̀ kò kí ń sọ ọmọ ẹ̀ nù. Kò yé ìyá ẹ̀. Ẹni tó bá bí ọmọ ẹ̀ kò kí ń sọ ọmọ ẹ̀ nù. Tí ẹ̀ gbọ́ná ṣe bó máa ń sọ yí pé kò lọ́mọ lọ́wọ́, níbo ló ti rí gbogbo fọ́tò yẹn? Níbi tẹ́mi àtàwọn ọmọ mi ti wà. Kò yẹ. Níbo ló ti rí gbogbo fọ́tò yẹn? Ṣe bó máa ń sọ pé kò lọ́mọ, wọ́n ti gbọ́ ọmọ ẹ̀, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo, níbo ló ti rí àwọn fọ́tò yẹn? I'm very very sure pé o merge ẹ̀ together ni. I'm very very sure of that, pé o merge ẹ̀ together ni. Kò yé ìyá ẹ̀. Jọba mi gbé èèyàn kan jáde nínú ẹbí ẹ, nínú family ẹ, wọ́n tó lẹ́bí, tó mọ bàbá tó bí ẹ, bá mi gbé èèyàn kan jáde. Kò yé ẹ ń sìn. Àbí ló lórí burúkú Làtí, bá mi gbé kan jáde nínú àwọn ọmọ Làtí. Ó ti yẹ ẹ ń sìn. Ká wo èyí tó da tó Anna àbí èyí tó da tó Máyọ̀wá. Mo ń béèrè lọ́wọ́ ẹ ní, mo béèrè lọ́wọ́ ẹ ní, mo béèrè because ó ti fi ìgbésí ayé ọmọ Rótìmí yẹn, ayé ọmọ yẹn ti bàjẹ́. Ọmọ yẹn kàn bímọ lọ ni, ọmọ yẹn bímọ lọ ni. Ọmọ yẹn kò rọ́kọ fẹ́, kò sẹ́ni tó fẹ́ fẹ́. Ọmọ yẹn ti di abandon project. Ayé ẹ bàjẹ́ bí tí ayé Rótìmí bàjẹ́ dé, ọmọ yẹn di abandon project. Ṣé kò yé ya ẹ? Ibi tí ayé Rótìmí bàjẹ́ dé, ọmọ yẹn di abandon project. Ògbésí ayé ẹ, wo bí Rótìmí ṣe rí. Ṣó lè compare Rótìmí pẹ̀lú Priscilla? Ó lè compare wọn? Ó lè compare wọn. Ibi tí Ìyábọ̀ bá dúró sí, táwọn ọmọ ẹ̀ bá dúró sí, bí àwọn máa ń ṣe báyìí, Wọ́n máa ń ṣe báyìí. Ọmọ ẹni ní aṣọ ìbora ẹni. Ìgbésí ayé ò dáa. I'm telling you. Ọmọ ẹni òun láṣọ ìbora ẹni. Kò yé ìyá ẹ̀. O mọ̀ pé tí bá ná £1 síta, àwọn ọmọ mi ti jẹ 1 million kí tó ná £1 síta, because aṣọ ìbora mi nìyẹn. Kò yé ìyá ẹ̀. Jọ jẹ́ kí n wo báwọn ọmọ ẹ̀ ṣe rí. Ìwọ náà wo Florry ikú, wo wú aṣọ wèrè, àwọn aláṣọ alákìísà, àwọn aṣọ àkísà tó wọ̀ fún, aṣọ àwọn àkísà tó wọ̀ fún, wọ́n aṣọ àwọn àkísà tó wọ̀ fún ọmọ ẹ̀. Kò yẹ wọ́n aṣọ àkísà tó wọ̀ fún. Anna máa bèè lọ́wọ́ mi pé mo ti ń ra àwọn website yìí. Mo ní kó má worry, pé kó lè yé. I love good things. I love good things. Good things. I love it. Kò yé ìyá ẹ̀. Anna máa ń wò mí ni nígbà tá a order dress yẹn tó máa fi ṣe porn táwọn ọmọ máa ń ṣe tó máa ti fẹ́ lọ sí uni. Ó ti yẹ yín sìn, tó máa ṣe party yẹn. Ṣe mọ̀ wọ́n máa ń ṣe gan nínú UK, wọ́n máa ń ṣe ní everywhere, wọ́n máa ń ṣe lamẹ́ríkà, wọ́n máa ń ṣe Amẹ́ríkà ni mo ti order dress yẹn tó fi gbé wá sínú UK. Ó mọ website yẹn, àwọn celebrity ló máa ń wọ owó aṣọ yẹn. Aṣọ yẹn tí mo rà yẹn, àwọn celebrity ló máa ń wọ̀, àwọn celebrity tó wà lamẹ́ríkà. Kò yẹ òun mo rà, ọmọ thousands of pounds tí mo fi rà. Ó máa ṣòfò. Ó invest lórí àwọn ọmọ ẹ̀ tó ẹ̀ láyé àwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́. Kò yé ìyá ẹ̀. Ìyábọ̀ invest lórí ọmọ ẹ̀, torí ẹ̀ ló ṣe ń jèrè ọmọ lẹ́nu. Àwọn colleagues ẹ̀, wọ́n invest nínú ayé àwọn ọmọ wọn, torí ẹ̀ ló ṣe ń jèrè, torí ẹ̀ ló ṣe ń jealous. Parents, you need to invest in the life of your children. You are not doing it because of yourself, you are doing it because of their tomorrow. Ìrínisí ni ìsọnilọ́jọ́. I'm telling you, invest, invest on their education. It's very, very vital. Ọmọ ẹ Rótìmí Jàgùnmẹ̀ kò lọ sí school. Rótìmí Jàgùnmẹ̀ ò lọ sí school. O lè fi wí àná, kò yé ìyá ẹ. O lè fojú ohun ìbò kó lọ́kọ́kàwé, kò ṣe nǹkan kan tó fẹ́ kúkú òun ní Lizzy Anjorin. Ọmọ ò kàwé. God will bless you. Ọmọ ò kàwé. Tó bá kí n ṣe pé bàbá Rótìmí tó kú, ó lè gba Rótìmí lọ́wọ́ wọn because wọn ò rí tọ́jú. Bàbá tó bí Rótìmí, ó lè ló ń jà, Jagunmẹ́ni. Ó lè ní boyfriend yẹn ń jà, boyfriend yẹn ní bàbá Rótìmí. Torí ẹ̀ ló ṣe wà nínú ayé ọmọ yẹn. Ẹni tó bí Rótìmí gangan kò lè yọjú síta, torí pé gbogbo ayé mọ̀ pé bàbá tó bí Rótìmí gangan, Jagunmẹ́ni, ó lè. Jonathan is a thief. Bàbá tó bí Rótìmí, ó lè ní, ó lè ní. Bàbá tó bí Rótìmí, Jagunmẹ̀ gidi tó máa ń gbébọn, ìgárá ọlọ́ṣà ni bàbá tó bí Rótìmí, tó máa ń gbébọn ni. Orí ìgbésí ayé ẹ, wo bí tó ẹ̀ ń dilé ayé ẹ sí torí owó. Àwa l'opportunity láti lè gbébọn. Kò yé ìyá. Ṣe mọ̀ pé gbogbo ilé wa ìdí àbá everything ni a máa ń wà pẹ̀lú àwọn ọmọ ṣúbì tó bá jalè lẹ́ni, àmọ́ wọn tó jà. A ní opportunity láti lè gbébọn. Kò yé ìyá ẹ̀. A ṣiṣẹ́ lébọn, a bá wọn ṣiṣẹ́ ṣúbì. Ó ti yẹ. But ní ọjọ́ tèmi, you see our record, how clean it is. Transparent money la make. But lórí burúkú ẹ̀, ó wá láti inú igbó kìjikìji, láti Kútọ́nù tó ti ń kó wọn lẹ́rú ní Èkó. Ibẹ̀ ló ti kórí burúkú wá tó wá ń ṣaṣẹ́wó lẹ́kọ̀ọ́. Bó o tún mèkẹ́ náà, ó padà lo wúńbọ̀ ẹ̀ ni, ó padà lo ìgbésí ayé ẹ̀, torí ẹ̀ lára ẹ̀ ṣe rùn. Àwádẹ́kọ́lá kọ́ọ̀sì ẹ̀. Ẹnu ẹ ló pa ẹ́, ẹnu ẹ ló pa ẹ́ lọ́jọ́ tèmi tó fi méèkì ẹ̀ mọ́ nílé ayé. Ẹnu ẹ ló ṣe ń pa ẹ́ lọ lọ́jọ́ tèmi. Ó rọ́mọ bí, ó rọ́mọ bí rárá, ó dẹ̀ lè rọ́mọ bí títí láéláé. Kò yẹ bó pẹ́ bó yá, kò yẹ. Florry ikú máa mọ ìyá tó bí. It's just a matter of time. Florry ikú máa mọ ìyá tó bí. Ó mọ̀ pé tá ní pé Florry ikú ó wà pẹ̀lú ìyá ẹ̀ ni, ó máa máa sọ̀rọ̀. Ó ti yẹ ẹ́ ń sìn, ó máa máa sọ̀rọ̀ because ìwọ kọ́ ló bí. Èpè tó ń ja ọmọ yẹn, wàláì, bàbá lábúlé gan ò lè wẹ̀ ọ́. Èpè tó ń ja ọmọ Florry ikú yẹn, bàbá lábúlé gan ò lè wẹ̀ dànù. Ibi tí èpè gidi tó ń ja Florry ikú, bàbá lábúlé gan ò lè wẹ̀ dànù.
Ibẹ̀ ló máa ti mọ̀ páyé ẹ̀ ti bàjẹ́. Kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ láti bí síbẹ̀ yẹn. Ìwọ náà wò gbé sí ayé ẹ̀, wo owó aṣọ tó wọ̀ nígbà tó ṣe kó mọ́, owó aṣọ olórí burúkú tó wọ̀ tó wá gbókun ajá sọ́rùn, owó aṣọ òṣì tó wọ̀ tó wá gbókun ajá sọ́rùn. Ah, no, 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 no. Compare. Eh, don't say that. Delete that comment. Compare tani? Ọ̀rọ̀ awọ àná ni. Ìwọ náà lọ wo àwọn Rótìmí bó ṣe rí. Compare who? Don't compare. It's incomparable. No. Mi mọ bí tán ti rí Rótìmí. Wo bí Rótìmí ṣe rí. Is it orí ọmọ mi? Flaw, ọba ń pè nǹkan ní flawless skin. Ọmọ mi ò lo bọ́ jámàgbákò pọ̀mọ́ funfun oṣù orí burúkú. That is her skin, normal skin. Kò yé yẹ. That is her real skin. Kò yẹ. Láti ìgbà tí mo ti bímọ lọ ti ń lo 50-50 paraffin. Kò yẹ. Ó dẹ̀ ṣì ń lò títí títí ó fi dàgbà bó ṣe wà yìí. Ó dẹ̀ ṣì ń lò títí ó fi dàgbà. Ó rí skin ẹni. Ó rí bó ṣe rí ni. You are mad. You are jealous. Torí ẹ̀ lánàá, Anna ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Anna ò like láti kí n gbé fóònù ẹ, kí n gbé fóònù. Anna ò like ẹ̀. Anna máa sọ pé, "I don't like the way she talk." Nǹkan tánà máa ń sọ nìyẹn. Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Yeah, mo sì wé pọ̀nmọ́ yẹn tán àti ìkà tán. Nígbà tí ìkà tán, máa sọ how many pieces tó 200 kg jẹ́ fún yín mọ̀. Ẹ má tí wàá gbé ń sìn yìí. Ẹ wá bí nǹkan bíi 1:30 yẹn. Yeah, máa kà tán. Ó tó tó 1:30 máa ti kà tán, torí mo wà online sí, mo ń polówó ginger. Alright, yeah, tí bá ti kà, máa sọ how many pieces fún yín. Máa ṣe fídíò, ẹ máa rí. Máa send fídíò ẹ sórí WhatsApp yín. Tí bá ti kà, máa ṣe fídíò ẹ, máa send ẹ sórí WhatsApp yín. Máa sọ how many pieces tó jẹ́ 200 kg ṣàlẹ̀ fẹ́. Tí bá ti kà, máa jẹ́ kẹ́ mọ̀. Àní mi tí lè mọ iye tó jẹ́ nsìn, mi ì mọ price ẹ̀. 30 kg ní £650. Mi ì mọ how many kg tí 200 kg máa jẹ́. £650 ní 30 kg. Ẹ bá fẹ́ ra pọ̀ mọ́ 30 kg, £650. Bẹ́ẹ̀ ni. Alright then, ó dà o. 1:30 kẹ́ débi bàrẹ̀ máa gbé lọ. Alright, ṣé kò yẹ yín sí? Ṣé kò yẹ yín ẹ̀yin èèyàn? Orí ìgbésí ayé Floriku ni ìwọ ogun wọn wù ìgbésí ayé ẹ̀. Tí Floriku bá wọṣọ báyìí, aṣọ tó ju size ẹ̀ lọ ló máa wọ̀ fún, because ó fẹ́ kó bá ń bẹ̀. Ìgbésí ayé ẹ̀, ó bímọ láyé ẹ̀, jẹ́ káyé mọ̀ pé ó bímọ, jẹ́ kó mọ̀ pé agún ayé ni ẹ́, agún alẹ́, because ó ti wá agbára débi tí ò lè bímọ mọ́. Kò yẹ, agún alẹ́ ni ẹ́. Kò yẹ ìyá ẹ̀, o ò lè rí surrogate gan ṣe because o ò ní egg. Kò yẹ ẹ́ sìn. Tó bá sọ pé o fẹ́ lọ ṣe surrogate gan, ò lè rọ ọmọ kankan bẹ́ẹ̀ because o ò lẹ́yìn. Gbogbo ìdààmú tó wà nínú ìgbésí ayé ẹ̀, òun ló máa ń fi ìpa àwọn èèyàn jẹ́. Look at you, you are nobody. Ó ká ẹ lára, ó dùn ẹ́ pé ayé rà àwọn ọmọ mi. Wọ́n tún ẹnìkan tún sọ yí pé èyí tí mo kà láàárọ̀ yìí, èèyàn kan, èèyàn yẹn sọ yí pé, ah, àwọn òbí lè pe Anna Mayowa ló bí ọmọ yìí. That's my first daughter. That's my first daughter. Yeah, tá bá ti jáde, máa ṣe live. Tí bá ti kó wọn jáde, because mo fi ìpánà máa wálé fún kí ló orúkọ ẹ̀, máa wálé fún kí ló orúkọ kìíní náà, Valentine, so that gbogbo wa àti bàbá Máyọ̀wá, everybody will go out. But tí mo feel nìyẹn, but sọ pé no, despite pé mo sọ fún pé bàbá Máyọ̀wá ń bọ̀, ó ní, "Mommy, why? Where is he gonna sleep? Don't allow him to sleep in my room." Ó ní, "No worry, ó máa sleep in my room. He is going to sleep in my room. He will not stay in your room." Ṣé kò yẹ yín sìn? So ta ni pé ó wálé ni, tó bá wálé láti school, ó ti yẹ yín sìn, because kò lè wálé bẹ́ẹ̀ yẹn. Ṣé ti yẹ yín? Kò lè wálé bẹ́ẹ̀ yẹn. Ta ni ó wálé láti school ni, Ẹ máa ṣe life, ẹ máa rí gbogbo wa. You are sick. Ìwọ tó yẹ pé gbogbo àwọn tó sọ yí pé o fẹ́ ọ̀tá ni yín lọ́jọ́ tèmi, kò yẹ. Bàbá náà, tí bá pe bàbá náà, máa bá sọ̀rọ̀. Kò sí yẹ. Tí bá pe bàbá Máyọ̀wá, máa bá sọ̀rọ̀. Ọ̀tá ni yín. Ẹ ṣe mọ́ yín ò mí ìpèkẹjọ́ ta, kò yé ìyá ẹ̀ bọ̀. Ọ̀tá lẹ jẹ́. Gbogbo àwọn tó súnmọ́ ẹ pátápátá lẹ jọjọ́ ta, kò yẹ. Tí bàbá Máyọ̀wá bá dọ́dọ̀ mi, ó máa jẹun, ó máa jẹun pẹ̀lú happiness. Kò ní ro oúnjẹ ẹlẹ́ẹ̀mejì kó tó jẹ. Ó máa jẹ pẹ̀lú peaceful in his mind. Ó máa jẹ oúnjẹ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ní wò pé, ah, mi ò máa tẹ̀lé ọmọ yẹ ọmọbìnrin yìí mọ́. Ó máa jẹun, ó máa jẹun pẹ̀lú wa, pẹ̀lú dinner, because ó mọ time tá a máa ń jẹ dinner. So ó máa dé before that time ká lè add títí ẹ̀ mọ́. Tá a bá add títí ẹ̀ mọ́, Máyọ̀wá máa gbé títí ẹ̀ fún. So I have no choice to go and cook Máyọ̀wá's food. Ó ti bẹ́yẹn. Tó bá wọlé wa, tó bá wá sílé wa, tí mi bá sọ pé mo ò lè add oúnjẹ tiẹ̀ mọ́, tí bá serve Máyọ̀wá, Máyọ̀wá máa gbé fún bàbá ẹ̀. Then Máyọ̀wá máa bá mi pé bí ń pa òun. You see, I have no choice to add Bàbá Máyọ̀wá's food into the food I'm cooking, because àwọn ọmọ ayé ẹ, wọn ò ní love. Torí ẹ̀ ní Florry ikú ṣe ń ṣe wọ́n bó ṣe ń ṣe. Ṣòro ọmọ tó pé nílé ayé ẹ̀ tó wà òkè, ọmọ tó pé nílé ayé ẹ̀ tó wà òkè, because ó ti fi èpè, ó ti fi balẹ̀ ayé Florry ikú jẹ́. Tó rò bóyá ò gbé àwọn ọmọ ọlọ́mọ gbé ṣépè, ó ti fi inú bí ẹ gan, ó dùn ẹ, ó ká ẹ lára. Ah, ọmọ ló fine. Ìjọ tó kọ́kọ́ rí fọ́tò Anna, ó sọ pé ó fẹ́ gbé sórí Facebook ni. Èmi ni mo wọ̀n ní ẹ gidigidi, mo wọ̀n ní ẹ gidigidi pé òun ò gbọ́dọ̀ gbé sórí Facebook. Ó dùn ẹ gan, ó ti ń wà yí gà, ó ti ń tọ́jú ẹ lẹ́ẹ̀pẹ́ wàá gbé. Èmi mọ̀ tẹ́lẹ̀, mo wá gbé fún ẹ o. Nígbà tó ń ṣàbíhùn ṣàbíhùn ni mo bí ni. Ṣé kò yẹ yín sìn? Ó dùn ẹ, ó ká ẹ lára, ó jú ẹ, wàá fẹ́ la. Kí ni mo sọ fún ìyá ẹ? Wàá fẹ́ la. I'm telling you. Tí ẹ̀yin èèyàn máa hesitate láti contact wa. Ìwọ náà ló wo àwọn ọmọ, kó wo àwọn ọmọ ológo. Kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ. Ó dùn ẹ bó ṣe rí Ìyábọ̀ Òjó ní Tanzania báyìí, ó dùn ẹ, ó jú ẹ. Ṣe bó sọ pé kò lè happen ni? Because wọn ò tọrọ Rótìmí, kò sẹ́ni tó tọrọ Rótìmí. Rótìmí kàn gbóbò lẹ́ni, wọ́n gbòǹdò ni. Ó ti yẹ, because ó mọ̀ pé ayé Rótìmí ti bàjẹ́. Bí ìgbésí ayé Rótìmí ṣe rí náà ní ti Florry ikú máa ṣe rí, because ó mọ̀ pé ayé Rótìmí ti bàjẹ́, ìgbésí ayé ẹ̀ ti ń ṣá málámálá. Ìgbésí ayé Rótìmí ó ti ṣá málámálá. Bí ìgbésí ayé Rótìmí ṣe rí náà ní Florry ikú ṣe máa rí. Ó ti yẹ ẹ̀sìn, because ìkan náà ni òwú ìyá gbọ̀n, òun lọmọ ọrùn. Kò sẹ́ni tó tọwọ́ Rótìmí, àbí wọ́n tọrọ ẹ̀? Ó kàn ń bímọ kalẹ̀ bí ẹ̀dùn àdáni. Kò yé ìyá ẹ̀. Àwọn ọmọ yẹn ló máa wá ń parọ́ lórí social media. Ìwọ ló bímọ. Jọ sọ fún wa, antenatal tó lọ, ibi tó ti lọ antenatal, ó sọ pé wọ́n ló bí Flo, ó sọ pé wọ́n ló bí Rótìmí, àbí ó bí Rótìmí, ó dẹ̀ lọ ń mú kó máa lọ kiri ọjà. Oní Rótìmí, oní billionaire nìyálà ya ẹ̀. Ó rí school táwọn ọmọ Ìyábọ̀ lọ. Kí ló dé tó lè fọmọ ẹ̀ sí school gidi? Kí ló dé tó lè fi Rótìmí sí school gidi? Ó wá parọ́ lórí social media. Ẹ yunifásitì tó lọ lélẹ̀, ìgbà tó máa débẹ̀, wọn ò rí orúkọ Rótìmí ń bẹ̀. Kò sórúkọ Rótìmí nínú yunifásitì yẹn. Ìwọ aláyé bàjẹ́, wo lóòrùn, ìwọ táyé ẹ ti rú jégéjégé, ìwọ tó yẹ pé ìgbésí ayé àwọn ènìyàn ó máa ń dùn ẹ́ gan ni. Ìgbésí ayé àwọn ènìyàn, téèyàn bá make ẹ̀ báyìí, òun ni ìṣòro ayé ẹ̀. Tí èèyàn bá make ẹ̀, òun ni ìṣòro ayé ẹ̀. Èmi kọ́ mo bà ilé ayé ẹ̀ jẹ́? Àbí èmi mo fi inú ẹ̀ ṣògùn owó ni? Èmi kọ́ mo fi wúńbọ ẹ̀ ṣògùn owó? Àbí èmi mo sọ pé ò lè bímọ láyé ẹ̀ ni? Èmi kọ́. Ayé ẹ̀ ti bàjẹ́ tipẹ́tipẹ́, láyé ẹ̀ ti bàjẹ́, nígbésí ayé ẹ̀ ti ṣá málámálá. Wọ́n ti yẹ o tí mi kankan. Wálé ń bọ̀ ní orí social media yìí o. Ó ń bọ̀ lórí péjì Anamayewa láti wá ṣe interview. Wálé tó yẹ kó fẹ́ Àríkẹ́, nítorí ẹ̀ láyé Àríkẹ́ ṣe bàjẹ́. Àríkẹ́ ká ẹ pẹ̀lú Wálé tó yẹ kó fẹ́, Wálé tó wá láti tó ń tòsí Àríkẹ́, tó jẹ́ pé Àríkẹ́ ló wá fẹ́. Àwálé àti Àríkẹ́, wọ́n jọ ń fẹ́ra wọn. Ìwọ ló ń dó Wálé. Bí Àríkẹ́ ṣe ká Wálé mú lọ abẹ́ ẹ nìyẹn. Àríkẹ́ ká ìwọ àti Wálé lórí bẹ́ẹ̀dì báyìí tẹ́ ń dóra yín. Ayé ẹ bàjẹ́. Smello ni ẹ, smello. Torí ẹ̀ ni wàá rí ọmọ 17 years, wọ́n máa sọ fún tó bá máa má rí ìgbà tó yẹ pé ayé ẹ láti ọmọ ọdún 9 years lọ tí ń tó kóbó ẹ nídìí.
Nígbà tó yẹ pé ojú títì ló wà látọmọdún 9, lọmọdún 3 years old níyà ẹ ti gbé gbálí ẹ lórí, tó ti ń kọ ọ́bù ẹ̀ǹdì láti kékeré. Kò gbé sí ayé ẹ. Ìwọ ló fẹ́ wá sọ fún wa bí gutter ṣe dọ̀tí, gutter tó ń fẹ́ tó ń gbé sójú títì bó ṣe kàn wá. Ìwọ ló fẹ́ sọ fún wa. Ìgbésí ayé ẹ ti ṣá málámálá. I'm telling you, ìgbésí ayé ẹ ti bàjẹ́. Ìjọ kí ló kù tó máa tún gbé jáde sí? Kí ló kù ẹ́? Because Rotimi ò lọ sí school, ó di dandan kó máa rí gbogbo àwọn ọmọ ọlọ́mọ pé wọ́n kàwé, wọ́n lọ sí school, wọ́n ṣe gbá. Ó já ẹ láyà tí mo ṣe gbé school ẹ jáde. Ó já ẹ láyà, ó dùn yá ẹ, ó dùn ẹ. Olófo. Ọ̀fẹ́ ní school nínú United Kingdom, ọ̀fẹ́ ní school nínú United. Ọmọ máa lọ sí school mi wà, ọ̀fẹ́ ni, àfi tí ò bá wọn ọmọ lọ, àfi tí ò bá wọn ọmọ lọ. Ọmọ tí ò bá lọ sí school nínú ìlú yìí, bóyá ìyá ò níwèé gbèlú kò yẹ, bóyá wọn gbọ́ ọmọ yẹn wá ní time tó yẹ kán gbé wọlé, bóyá wọn bí ọmọ yẹn síbí. Bọ́ ọmọ tó bá bí síbí ibẹ̀, àwọn máa lọ sí school. Kò ń ṣe ọmọ tó bá kàn wá láti Nàìjíríà. Kò yé ìyá, kò yẹ. Ìwọ lófo, aláyé bàjẹ́, aláyé rúnrún. Ó tún jealous Máyọ̀wá, ó máa jealous Máyọ̀wá. Ó bí Máyọ̀wá máa daṣọ ẹ̀há bora, bó ṣe máa lọ́ fi ẹṣọ ẹ̀há lọ jalè. Ó máa fi aṣọ ẹ̀há jalè ni. Ó bí Máyọ̀wá máa daṣọ ẹ̀há bora ni. Ọ̀rọ̀ ọmọ mi bó ṣe ń sin ẹ, ó ń bí ẹ nínú. Tó bá tún wá rí nínú gown, ó ti yẹ ẹ́ sì ṣó mọ̀ pé tie lọ máa ń lò tó máa lọ sí secondary school. Tó bá rí nínú tie yẹ, oh my God, God is wonderful. Gbàgbé bó ṣe happen. Ayé ìyá ẹ máa sin ẹ ni. Ìwọ olófo, olóòórùn, aláyé ń ẹni tí ò láyọ̀, wàá fẹ́ kú. Ẹ tọ́jú ọmọ yín. That is your aṣọ bora, aṣọ bora ẹ nìyẹn, because the way you lay your bed, that is the way you're gonna lay on it. Do you get that? The way you lay your bed, that is the way you're gonna sleep on it. Tó bá ṣe tọ́jú ọmọ lọ́mọ iṣẹ́ máa wà presentable níta sí. Tó bá tọ́jú ọmọ ẹ, it's gonna be the same way. Ṣó ti yẹn sì? Tó bá tọ́jú ọmọ ẹ, it's gonna look presentable outside. The way everybody ṣe Rihanna lánàá, everybody is loving her, that is the way they're gonna love your child as well. Take good care of your child, okay? Take time as a mother, take good care of your child. Do you understand? So that táwọn èèyàn bá rí ọmọ ẹ̀, wọ́n máa sọ pé, "No, no, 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 kò lè jóun lọ́mọ." Ṣé mọ̀ pé wọ́n ń wò bóyá tí tó ń bá máa gbé ọmọ mi jáde, bóyá abirùn kan ló máa pè é. Ó ti yẹ yìí sìn wọn, nǹkan tó ní lọ́kàn ni. Ó ti yẹ yìí sìn. Ó fẹ́ gbé ọmọ mi jáde tipẹ́tipẹ́ láti ti ṣe pepper dem gang lórí social media, ṣùgbọ́n Ọlọ́run Ọba adójútìyàn, òun ló dójútì Lizzy lánàá. Ó dójútì ẹni. Mo sọ fún ẹ pé ó máa ṣẹ̀sín, ò ń ṣe ẹ̀sìn kékeré, wàá ṣẹ̀sín gidi tó máa gba skiliciously, swagaliciously. Kò yé ìyá ẹ̀. Wàá ṣe ẹ̀sìn tó máa gbá ski. Àwọn nǹkan tí máa gbé wá fún ẹ. Ah, má gbàgbé voice note yìí o. Máa play voice note, máa play dákú, máa play dákú lórí ìkànnì. We are just starting. Jọ láti ìgbà tẹ tí mo ti ń ṣe show ten flag, ṣé show mi drop? Show mi ò lè drop. Ó mọ nǹkan tí mò ń lò ní Samsung 24 Ultra, Samsung 24 Ultra. Mi ò lo fóònù òṣì tí bá ń ṣe show. It's gonna be, oh, fóònù yẹn á máa sọ fún mi pé they are flagging you. Samsung 24 Ultra, mi ò kí n fi ń gbé kọ́, mo máa fi ń ṣe show ni. Any latest phone ni máa ń lò tí máa fẹ́ ṣe show mi. Any latest phone. Mi ò dẹ́ lò pé hello, hello, mo fẹ́ gbé kọ́. No, mo máa fi ń ṣe show ni. Facebook nìkan ni mo download síbẹ̀. Òfo ló máa ṣe Lizzy, wàá ṣòfò. Kò yé ìyá mi. Ò bá ìyá ẹ̀gbọ́n ní iPhone 16 Pro Max, òun ni Anna ń lò. Ìyá ẹ̀ ò dẹ̀ lè lò títí láíláí. Máyọ̀wá tó ń wo kékeré rẹ̀, ó ń lo 13 Pro Max, ó ń lo iPhone 13 Pro Max tí ìyá ẹ̀ tó lè débẹ̀. Ìyá ẹ̀ kò lè débẹ̀. Máyọ̀wá tó ń sọ pé yín iPhone 13 Pro Max ló ń lò. I bought it with my money, with my hand money for them as a gift for Christmas. Kí ló máa ń fáwọn ọmọ ẹ? Kí ló ń fún wọn? Olófo. Social media ló ti lówó. Àwọn ọmọ ẹ dàbí ọmọ bára. Wọ́n bá ọmọ ẹ ṣe dàbí àwọn ọmọ tó kó jọ sí Kano Street táwọn èèyàn bá fẹ́ lọ ṣe ẹbọ. Wọ́n bá àwọn ọmọ ẹ ṣe dàbí àwọn ọmọ tó kó lọ sí Kano Street tó bá fẹ́ lọ ṣe ẹbọ, tó bá fẹ́ lọ tọrọ bára. Wàá fẹ́ la. Àwọn ọmọ ẹ dàbí àwọn ọmọ afọ́jú bára. Gbogbo sí ayé wo flọ́rí ikú bó ṣe rí.
Ó Florida kú bó ṣe rí, ó jẹ́ gbọ́mọ padà fún ọlọ́mọ because ìwọ kọ́ ló bímọ. Ọmọ ẹ̀ ń ṣe Florida, ìwọ kọ́ ló bí. Nítorí ẹ̀ ló ṣe nísìmí látijọ́ tó ti gba ọmọ yẹn lọ́wọ́ Rótìmí, tí ẹ̀ ló ṣe nísìmí, ó nísìmí. Àgàgà ìgbà tí Rótìmí wá fún ẹni tọ́jọ́ wà nílùú lé, ó ti yẹn sìn. Nígbà tí Rótìmí wá gbé birth certificate ọmọ yẹn, tó wá gbé birth certificate ọmọ yẹn síta, ó dùn ẹ́ gan, ó dùn ẹ́, ó já ẹ jẹ, kò yé yà ẹ́. Torí ẹ̀ lọ́mọ yẹn ò ṣe jọ láti ọmọ kò jọ bàbá, kò jọ bàbá, ọmọ tí ò jọ ẹ́. Láti dúdú kú ni. Ibo ló ti rí ọmọ tó pupa? Láti dúdú kú ni. Ibo ló ti rí ọmọ tó pupa? Gbá wa gbé ẹni tó fún Rótìmí lóyún jáde, bá wa gbé jáde, bá wa gbé ẹni tó fún lóyún. Ṣé o mọ̀ pé nígbà kan ó bọ́ síta, ó ní pé Mùnírù ó bá ọmọọṣẹ́ ẹ̀ sùn? Ó ṣeé ṣe kó jẹ́ pé Wùmí nínú ló ní ọmọ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ ẹ̀ gangan ni Wùmí nínú bá sùn, because ibi tó wà ṣéèmù Rótìmí dé, ò kì í gbé jáde, ó fi proud, ó lè fi Rótìmí proud. But social media validation òun ló lórí burúkú ẹ̀ máa ń ṣe. Kò yé ìyá ẹ̀, ó tọ́jú Rótìmí. Rótìmí ó máa ń tọwọ́ bára jẹun ni. Ayé Rótìmí bàjẹ́ nígbà tó wà pẹ̀lú ẹ̀ ní Nàìjà. Ó máa lọ ń kọ́ṣẹ́ ni. Wàá máa sọ fún wa lórí social media, billionaire, billionaire táàrí lára ọmọ ẹ̀. Wọ́n á pè mí ní billionaire, wọ́n wá rọ́mọ mi, wọ́n wá bẹ́tọ́, wọ́n á bẹ́tọ́ pé ah ah, a dẹ̀ pé yẹ́ ní billionaire, wò gbèsè ayé ọmọ ẹ̀. Láyé láyé, Ọlọ́run ò ní jẹ́. Wọ́n pè mí ní billionaire, wàá rọ́mọ mi, wàá sọ pé billionaire. Kò yé ìyá ẹ̀, kò yé ìyá ẹ̀, kò yẹ. Tó bá rí Máyọ̀wá, tó bá rí báàgì school ẹ̀ is £170. Báàgì tó máa ń gbé lọ sí school tí mo rà fún ní yẹ́ yìí is £170. Kò yẹ. Ẹni tí ìyá wọn ò jẹun kánú, wọn ní ra báàgì yẹn. Kò yé ìyá. Ẹni tí ìyá wọn ò jẹun kánú kò lè ra báàgì yẹn. Kò yẹ. Bàtà tó wọ̀ tẹ́sẹ̀ is £85. Bàtà school ẹ̀ tó máa ń wọ̀ is £85. Ṣé kò yẹ ń sìn? Ẹni tí ìyá wọn ò jẹun kánú kò lè ra. Kò yé ìyá ẹ̀, kò ní yẹ ìyá ẹ̀. Ìwọ tó tọ́jú ọmọ, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ olófo aláyé bàjẹ́. Kò yẹ. Ẹni tó máa ń ṣe wọn náà, ẹni tó máa ń ṣe wọn Máyọ̀wá ni o, kò kí ń ṣáná o. Ẹni tó máa ń ṣe wọn Máyọ̀wá, £75 ló máa ń gbà lọ́wọ́ wa láti braid fún, because mo ráyè láti ṣe òun fún, because irun Máyọ̀wá gùn gan. Ẹni tó máa wá ṣe òun fún, ó fọ́ ló máa ṣe kó ṣì lọ. Ìwọ lóòrùn, ìwọ aláyé bàjẹ́, ìwọ tó tọ́jú ọmọ, olórí ibú. Bàbá máa gbá àwọn ọmọ ṣépè, wàá rò bí ẹ pè ẹ, ó máa change nǹkan kan nínú ìgbésí ayé ọmọ anybody. Nothing. E shock you, e dey pain you, because èmi mọ̀ pé nǹkan tó fẹ́ gbé jáde nìyẹn, and I'm not ready to back off.